Ṣe? Kí ni mo ṣe? Ee, kí ni mo ṣe? Táwọn ayé fi ń dènà mí.
Kámbó olóyè, ẹkú àmójúbà mú gbogbo ọ̀nà, ẹkú àlejò ẹsẹ̀ ipá àròkọ, ẹkú àlejò òdì. Wọn ní ẹjẹ́ àti ibi ìsáná kíyèsí oògùn. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé àwọn ìṣẹ̀lẹ̀ mẹ́rìírí gbàǹkangbì ló ń fojoojúmọ́ ṣẹlẹ̀ káàkiri ìpínlẹ̀ Èkó àti orílẹ̀-èdè àgbáyé. Ẹ dúró, kí ni ká ti pe ti bàbá tí fọmọ ẹ sẹ́só? Ǹjẹ́ kí ni ká ti pe tọmọ tí ń fáwọn òbí ẹ̀ ṣètùtù ọ̀la? Ó pàkàṣọ, ẹni tó kàn ló mọ̀. Ìkànnì alára àgbàyídá Al-Iyamoye TV and Radio ti wá tẹ́ pẹpẹ ètò kalẹ̀ láti má bàa jẹ́ kí tí ikú wa ó di sí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń jẹ́ ká mọ̀ pé lóòótọ́ láyé pé gbà. Ayé pé gbà. Ètò ìṣẹ̀lẹ̀ ìrírí ayé tí ó máa dé sétí gbọ̀nyìn ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday àti ọjọ́ àbámẹ́ta Sátidé, bẹ̀rẹ̀ ní déédéé aago 7 àṣálẹ́ títí di 8 pẹ̀lú ọmọ yín ní Alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú. Ẹ wò ó, ayé pé gbà lóòótọ́. Ìpàdé dorí ètò torí ọgbọ́n ọlọ́gbọ́n báyìí la fi ń kó ara ẹni.
Ayé wọnú òkùnkùn bírí bírí, ohun gbogbo dókùnkùn bírí bírí bírí. Kí ni mo ṣe?
Ògirigidi o ayé yín. Ayédòbírípo, ẹ wò wá èèyàn. Adarí wùrù alágbèrè ojú.
Ògirigidi o ayé yín.
Ayédòbírípo, ẹ wò wá èèyàn. Adarí wùrù alágbèrè ojú.
Àyùn lọ, àyùn bọ̀ lọ́wọ́ yún ẹnu. Ẹ jẹ́ ń lọ rí kí n bọ́ rí láṣálẹ̀ tòní. Ẹ má jẹ́ ń fi gbòǹgbò àyà sọ.
O ayé yín.
Ayédòbírípo, ẹ wò wá.
Ẹ káalẹ́ ńlé o.
Adarí wùrù alágbèrè ojú.
Ẹgbá ńlá lorúkọ tí wọ́n pe orí, àyànmọ̀kàn lorúkọ tí wọ́n pe ilẹ̀ ẹlẹ̀, àṣẹ́rùgbàjà lorúkọ tá a pe ìka ọwọ́.
Ayédòbírípo, ẹ wò wá
Ọ̀sán agun ló kó egun, ọ̀dàràrà ló kó ẹ̀jọ̀, ọ̀sásókè sásódò ló kọ tẹ́mi jẹ́.
Ojú.
Àbójú takotako làrùn jẹ́. Ẹ wúrí ló ní máa wí, ẹ wùrì ló ní máa wì.
O ayé.
Mọ̀rùmọ̀rù ní sorógùn ọkà, sọsọsọ ló ní máa.
Ayédòbírípo, ẹ wò wá èèyàn.
Ẹ káalẹ́.
Adarí wùrù alágbèrè ojú.
Aṣọ funfun ní bá wọn sunkún aró, ìpẹ̀lẹ̀ ọ̀rọ̀ ní bá wọn sunkún ìkejì rẹ̀ tán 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 tán.
Ògirigidi o ayé yín.
Ayédòbírípo, ẹ wò wá èèyàn. Adarí wùrù.
Máa bọ̀ lójú òpó Facebook, máa bọ̀ lójú òpó YouTube wá wò mí. Al-Iyamoye TV and Radio ni wọ́n ń pè àyín.
Ayédòbí.
Orí ètò Ayépégbà náà ló ti ń láǹfààní àti gbóhùn mi láṣálẹ̀ tòní.
Adarí wùrù alágbèrè
Ẹ kú ajálẹ̀ lọ́ọ̀dẹ̀ yìí. Ẹ kú àjá àjò tí kì í jẹ́ kákó ẹṣin ó lọ́mú. Ẹ kú kó lè dáa tí kò wá ń bá káàkiri.
Ayé yín.
Ẹ kú jọ́ méjì jọ́ mẹ́ta ọ̀ọ́dí ó dùn bí.
Bírípo, ẹ wò wá èèyàn.
Alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú lórúkọ tèmi jẹ́, mo tó dẹ́ sí yín lọ́rùn láṣálẹ̀ tòní.
Èrè ojú.
Ǹjẹ́ dídé tí mo dé, ń ò ní kólókó mọ̀ roko, ń ò ní kọ́lọ́nà ó mọ̀ gbọ̀nà odò lọ.
O ayé yín.
Ayédòbírípo.
Ajágbọ́n dé awo inú igbó, ìjàkú awo ọ̀dàn máa wọ́ máa wọ́ awo èjòlá.
Alágbèrè ojú.
Al-Iyamoye TV and Radio náà ló ti ń láǹfààní àti gbóhùn mi láṣálẹ̀ tòní.
Àwa búrẹ́ nírèlè.
Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé táago 7 bá ti rú kògó ní àyín.
Ìyẹ́ ò aláyé.
Títí táago 8 ó fi lù gbẹ̀mù. Ètò Ayépégbà ní máa bá fẹ́fẹ́ sọ̀rẹ́ ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday àti ọjọ́ àbámẹ́ta Sátidé. Ẹ ní bínú kó tójọ́ méjì jọ́ mẹ́ta tẹ́ ẹ gbóhùn mi. Torí kó lè dáa náà ni. Kànáńjẹ́gbọ́n dé awo inú igbó, ìjàkú awo ọ̀dàn máa wọ́ máa wọ́ awo èjòlá.
Ò gbọ́dọ̀ rìn. Akúdí arìndín òǹbẹ̀rẹ̀ dídìdí. Àtẹ̀gbé lè rìn tẹ koríko rin ọ̀nà. Gbogbo ibi tí n bá tẹ̀ láṣálẹ̀ tòní, ẹ jẹ́ n tẹ̀ látẹ̀gbé. Mojúbà gbogbo ládéládé láṣálẹ̀ tòní. Mojúbà gbogbo ajunilọ, mojúbà gbogbo àwọn tá a jọ jẹ́ sàwáwù nídìí iṣẹ́ pèdèpèdè. Ẹ jẹ́ ojú mi ṣe. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ́wọ́ kan dà. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ́wọ́ kan bò yẹ̀wò.
Owó yọ̀yọ̀ o, ire ọmọ ṣe.
Olúfìgbìn òkè ló ní ẹ forí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, gbogbo tí n bá sọ láṣálẹ̀ tòní tó bá kù díẹ̀ káàtó, ẹ má yẹ̀ mí lọ́wọ́ wẹ̀wò.
Ẹ̀yin tẹ́ bá bàdé kalẹ̀ bá tówó tọmọ mi rèlé.
Ẹ káalẹ́ o. Kú kó lè dá tí kó wá ń bá káàkiri. Ayé, ayé ọmọ ayé. Ẹgbọ́n, sí lóòótọ́ láyé pé gbà? Mo ti máa ń sọ lórí ètò yìí ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ tá a bá ti wà lórí ètò. Mo máa bi yín ní ìbéèrè wípé ẹ gbọ́, ṣé lóòótọ́ láyé ọ̀hún pé gbà? Báyé bá wá pé gbà, branches mélòó ló ní? Ẹ̀ka mélòó láyé ọ̀hún pín sí? Ǹjẹ́ ara ẹni tó tiẹ̀ lè kà wọ́n, tó lè pín wọn yẹ́lẹyẹ̀lẹ fún mi? Ayé, ayé ọmọ ayé, ayé tẹ́díẹ̀ ti ń jẹ fún ara wọn, ayé tí bàbá ti ń da ọmọ tó bí nínú ara rẹ̀, ayé tí ìyá ti ń da ọmọ tó bí nínú ara rẹ̀. Ṣèbí ilé ayé yìí náà ni bàbá ti fi ń fọmọ ẹ̀ sẹ́sọ owó. Ilé ayé yìí náà la wà tẹ́mi yín jọ wà tọ́mọ sì ti ń fi bàbá ẹ̀ ṣètùtù ọ̀la. Ẹ wò ó, àwọn tó kàn nìkan ni ó mọ̀. Kí ìṣẹ̀lẹ̀ láabi kó má ṣẹlẹ̀ sọ́dọ̀ tiwa.
Adé.
Ẹ mọ̀ bí mo ti máa ń sọ lórí ètò wípé a máa dá ká máa fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ báyìí ká fi máa ṣe àríkọ́gbọ́n. Èyí tí mo tún mú wá láṣálẹ̀ tòní yóò gàgàrà.
Ẹ̀yin
Mo ní yóò lẹ́tìkẹ́ bí ijó àti èmi yín láàjọ ṣe.
ẹ ó fi ká Ire.
Gbogbo ẹ̀yin abiyamọ tí ayé ti ń gbọ́ mi láṣálẹ̀ tòní, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ẹ tún gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyé tá a pè láyé tá a wà yìí. Ẹni tó kàn nìkan báyìí ló mọ̀. Ayé pégbá lóòótọ́, ó kọjá àgbà. Lórúkọ gbogbo àwọn tájọ ṣe lálẹ́ tòní, ohun tí gbẹ́gbọ́n sì tún fi kàn sí i, mo kì í káàbọ̀ sórí ètò tá a pè ní Ayé Pégbà. Ẹ wò ó, lálẹ́ ti tòní, láì ní fọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, mo ní láìsí bá wọn bókù lọ ilé olóró. Ìṣẹ̀lẹ̀ tí mo fẹ́ mú wáyìí, ìṣẹ̀lẹ̀ yìí ó ṣẹlẹ̀ ní agbègbè kan ní Sanyo tí wọ́n ń pè ní Sanyo nílùú Ìbàdàn. Gbogbo ẹ̀yin tí ẹ bá mọ agbègbè yìí, ẹ máa gbọ́ Sanyo Sókà, báyẹn ni wọ́n ti pè é. Ẹ wò ó, gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ̀ ń gbọ́ mi láṣálẹ̀ tòní, mo fẹ́ jẹ́ ká di nǹkan kan mú. Ibi tí mò ń lọ láṣálẹ̀ tòní ò pọ̀, àmọ́ àwọn ibi tí màá máa yà ni ó máa jẹ́ kí ó máa dàbí wípé ọ̀nà ibi tí mò ń lọ jìn. Torí kémi yín sì léyìí ká lè rí ẹ̀kọ́ kan àbí méjì ká lè rí kọ́ ni. Ẹ tiẹ̀ dúró ná. Ojú kíní nǹkan ọmọ 20 ọdún? Ojú kíni ká sọ wípé nǹkan ọmọ ọdún 19 kó tiẹ̀ lé lógún gan? Ojú kí la sọ pé ń kàn? Ìsìrí bá wí gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n kó kalẹ̀. Gbogbo ẹ̀yin abiyamọ ayé tó jẹ́ wípé Ìwọ òrẹ́gbẹ́ rẹ só òrẹ́gbẹ́ rẹ òórí ní táwọn ẹgbẹ́ rẹ ń ṣe. Ẹgbẹ́ rẹ ló ṣe léyìí fún ìyá rẹ̀ lọ́jọ́ báyìí, ẹgbẹ́ rẹ ló ṣe léyìí fún bàbá rẹ̀ lọ́jọ́ báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ti ọmọ lọ́pọ̀npọ̀n láti lọ rèé tójú bọ̀ bí tí òye ó tójú bọ̀, ẹ̀yin lè tó wà fún láṣálẹ̀ ti tòní. Mo tiẹ̀ fẹ́ bí yín, ǹjẹ́ tí ọmọ 20 ọdún tí ò bá tì láwọn nǹkan àlùmọ́nì tẹ́ ẹ pè ní nǹkan àlùmọ́nì, yálà mọ́tò ni àbí ilé, ǹjẹ́ ọmọ bẹ́ẹ̀ ti kùnà? Ǹjọ́ ti ṣayé wá bí? Tọmọ 20 ọdún ò bá tí ì ní mọ́tò àbí tí ò bá tí ì ralẹ̀ síbì kan, ǹjọ́ ti kùnà? Ǹjẹ́ ò tiẹ̀ sọ́nà àbáyọ fún mọ́? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ti ọmọ lọ́pọ̀npọ̀n, ìbá ṣe pé bí wọ́n ti ti ẹ̀yin nu, ìwà tìjẹ́ wà nídìí wórobo tó jókòó sí tó ti ń ti ọmọ lọ́pọ̀npọ̀n. Ẹ̀wọ̀ ẹ̀jẹ̀ akẹ́kọ̀ọ́ fún gbogbo abiyamọ tí ń ṣe lọ́wọ́ àtèyí tó ń gbìyànjú àti ṣe. Mo fẹ́ jẹ́ ká fi ìṣẹ̀lẹ̀ alẹ́ tòní, mo fẹ́ jẹ́ ká fi kọ́gbọ́n, ká rí ẹ̀kọ́ kan ká dìmú níbẹ̀. Gbogbo ẹ̀yin ará Sanyo Sókà tí ń gbọ́ mi láṣálẹ̀ ti tòní, wọ́n ń pe ìyá kan ní Ìyá Ọ̀túnba. Ìyá Ọ̀túnba, ìfẹ́ sọ nǹkan tí ń tà torí wípé ó bẹ̀ mí ká má gbé ìṣẹ̀lẹ̀ yìí wá sórí ètò. Àmọ́ bàbá ọmọdékùnrin yìí òun ló sọ wípé káwọn ọmọ Nàìjíríà ó gba òun, kí ni kóun ó ṣe? Ẹ̀gbọ́n bọ́rọ̀ bá wá rí báyìí, kí ni kéèyàn ó ṣe? Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ mi dáadáa láṣálẹ̀ ti tòní. Gbogbo wa à ní fojú sunkún ọmọ, gbogbo ẹ̀yin abiyamọ ayé tí ń gbọ́ mi láṣálẹ̀ tòní. Ìbá dáa kẹ́ ẹ pe àwọn ọmọ yín bí mo ti ń sọ̀rọ̀ láṣálẹ̀ tòní kí wọ́n máa tẹ́tí gbọ́ mi. Torí wípé ṣe rí ọgbọ́n ọlọ́gbọ́n tẹ̀ ń wò ó, a máa dáa kéèyàn ó fi kọ́ ara ẹni. Wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n ńlọ́dùn jù láti fi kọ́ ara ẹni. Ìyá Ọ̀túnba tí mò ń sọ yìí, ó ṣe díẹ̀ nínú ayé ọmọ tó bí fúnra lára rẹ̀. Ẹ wò ó, ẹni ìjò òde bá ní pera rẹ̀ nìkan lọ́kùnrin. Ẹni èjì ẹ̀ta ẹ̀wà kọ́rọ̀ ó lè bá a yá. Ibi tí mò ń lọ láṣálẹ̀ tòní, gẹ́gẹ́ bí mo ti sọ fún yín, mo ní pé kò jìn. Àmọ́ àwọn ibì kọ̀ọ̀kan tí màá máa yà láti lè jẹ́ kí ìṣẹ̀lẹ̀ tí mò ń sọ yìí kó yé yín, òun ní ọ̀pọ̀ díẹ̀. Ìyá Ọ̀túnba ó bí Fàwáàsì, àkọ́bí rẹ̀ náà nu. Ó bí ọmọ kan, wọ́n ń pè ní Fàwáàsì. Pé èèyàn kọ́kọ́ bímọ láyé, àkọ́bí rẹ̀ nu. Òun àti bàbá Fàwáàsì ò jọ sí papọ̀ mọ́. Òun pẹ̀lú bàbá Fàwáàsì, ìyẹn bàbá ọmọ rẹ̀, ń ò jọ sí pọ̀ mọ́, ń ò sì jọ gbé. Àmọ́ ṣẹlẹ̀ tí ẹ̀ ń ṣàkọ́kọ́, bẹ́ẹ̀ ni kì í ṣẹ̀kejì, kì í sì sórí tiẹ̀ gan ní òpin sí. Àmọ́ wọ́n jẹ́ kó bàbá ọmọ yìí jẹ́ kó yé mi wípé òun ń ṣe ojúṣe òun lórí àwọn ọmọ yìí. Nígbà táwọn ọmọ sọ wípé ó dà, ọ̀dọ̀ ìyá àwọn làwọn fẹ́ máa wà, òun náà sì wulẹ̀ lélẹ́yìí. Oníṣẹ́ tíráfù ní tó yẹ pé kì í fi gbogbo ìgbà ráàyè. Ó dà, tápẹ́ báwọn ló ti rí, ń máa fowó oúnjẹ ránṣẹ́. Kí n má fa ọ̀rọ̀ gùn. Ọmọ ọdún 19 òní Fàwáàsì tí mò ń sọ̀rọ̀ rẹ̀ láṣálẹ̀ tòní. Gẹ́gẹ́ bí ọmọ gẹ́gẹ́ níbi tí bàbá àwọn ọmọ yìí tó káràmásìkí ẹ̀kọ́ àwọn ọmọ yìí tó sì ń kópa gẹ́gẹ́ bí abiyamọ lórí wọn dé. Nígbà tó ọmọ Fàwáàsì yìí tó parí ẹ̀kọ́ 10 rẹ̀, bàbá rẹ̀ sọ wípé ó wu òun láti jẹ́ kọ́mọ òun kàwé. Ọmọ náà gba jáàmù, ó wọlé ẹ̀kọ́ gíga gbogbo nìṣe Pólì Ìbàdàn.
Nígbà tó wọlé ẹ̀kọ́ gíga gbogbo nìṣe Pólì Ìbàdàn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ kì í fi bẹ́ẹ̀, kì í rí bẹ́ẹ̀ láwọn ìgbà míì. Nígbà tó wọlé ẹ̀kọ́ gíga gbogbo nìṣe Pólì Ìbàdàn tí mò ń sọ yìí, àwọn ìnáwó oríṣiríṣi bí ìnáwó owó ẹ̀kọ́ kan a máa wáyé, kò sẹ́ni tí ì san. Assignment lónìí, lọ́la, àwọn nǹkan báyìí kọ̀ọ̀kan, àwọn owó pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́. Irú rẹ̀ ò lè má ṣe kó mọ̀ wáyé. Ó wá ṣẹlẹ̀ wípé tí Fawaz bá ti béèrè owó nílé lọ́wọ́ ìyá rẹ̀, ẹ̀ ló máa mi o, báyìí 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 ni wọ́n tún ní ká san. Ìyá rẹ̀ á tì sí bàbá rẹ̀, wo pé bàbá rẹ̀. Nígbà tí ìyá yìí bá sọ báyìí ń gbà mí, ó dà, èyí sà nílé ìyá, èyí ní ìyá kó mọ̀ ní bàbá ń gbà mí. Nígbà tó sì jẹ́ wípé Ọlọ́run jẹ́ káwọn méjèèjì ó wà láyé, a máa go a pe bàbá rẹ̀, ẹ̀ ló bàá mi, báyìí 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 lòun nílò. Ṣé bí mo sì sanwó iléèwé rẹ̀ ọ̀sẹ̀ tó kọjá, mo sẹ́ẹ̀dì iye báyìí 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 sí ọ, ìwọ náà pè yá rẹ̀. Ó tún ràn sí ìyá rẹ̀ padà. Ẹ ti mọ̀ wípé irú ìṣẹ̀lẹ̀ báyìí kò èyàn ń fẹ́rù ẹ̀ kù tó bá ti ń di wípé bàbá àtìyá ń ò gbé papọ̀. Ó wá di wípé wọ́n ti Fawaz síra wọn. Ìwọ náà pè yẹ, ìwọ náà pè bàbá ẹ. Ó di ọjọ́ kan, ọmọ yìí pè ìyá rẹ̀, báyìí báyìí bóun ti ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ní tóun ò bá ra ìwé báyìí, òun ò ní lè ṣe nǹkan báyìí nílé ẹ̀kọ́. Ẹ mọ̀rọ̀ àwọn lẹ́kṣọ́rà. Pàtíyà rẹ̀ ó fèsì. Dúró ná, ó sì jẹ́ wípé gbogbo ìgbà táwọn bá ti rí pé tiẹ̀ bí owó bí owó ló máa ń béèrè lọ́wọ́ tòun. Lágbájá ọmọ lágbájá, ọ̀sẹ̀ tó kọjá nígbà tó wálé, ó ní nǹkan tó bá ya rẹ̀ rà bọ̀ láti ilé ẹ̀kọ́ tí wọ́n sọ pé ó wà. Tàmẹ̀dù ọmọ ẹ̀ tàmẹ̀dù, ó ní iye tó sẹ̀ǹdì síyá rẹ̀ lọ́sẹ̀ tó kọjá. Ilé ẹ̀kọ́ lẹ́jọ́ wa, èyí ti jẹ́. Níbo ló kí ló ń fowó ṣe? Ṣé bóun ò bá tiẹ̀ wá kà sótún yìí ó máa gbóhùn ni? Ṣé bá náà ni ilé ẹ̀kọ́ tí ń béèrè owó sí? Máàmi, ń àti parọ́ fún yín bí nígbà mo mọ bí mo ti fi lélẹ̀, ǹjẹ́ parọ́ fún yín? Wọ́n náà nílò owó yìí ni, mo sì nílò owó yìí láti fi ra àwọn ìwé. Ìṣẹ̀lẹ̀ yà máa ṣẹlẹ̀ lemọ́lemọ́ débi pé tọmọ yìí bá pàkíyèsí bàbá rẹ̀, àní kò kàn òun. Ní tó jà jù lọ́dọ̀ ti tòun ni wípé owó ilé ẹ̀kọ́ rẹ̀ kóun ti san, kó sì di sísan fóun, àtowó oúnjẹ tóun máa ń fún un lóṣooṣù kóun máa fi dùn ún. Gbogbo nǹkan tó bá tún kù kíyà rẹ̀ ó mọ bí ó ti máa gbọ́. Èyí ti jẹ́ àmọ́ ṣe pé òun kọ́lẹ̀ ń wúlò fún ni. Ẹ mọ̀ rú àwọn ọ̀rọ̀, ẹ mọ̀ rú àwọn ọ̀rọ̀ àlùfàǹsá bá wọn. Nígbà tó bá ti di wípé bàbá àtìyá ń ò gbé papọ̀ mọ́. Ìṣẹ̀lẹ̀ yìí tó jẹ́ lemọ́lemọ́ tẹ́ pé a máa kórẹ̀wẹ̀sì ọkàn gan bá ọmọ yìí nílé ìwé. Ó di ọjọ́ kan, àwọn ọ̀rẹ́ rẹ̀, àwọn ọ̀rẹ́ Fàwáàsì, wọ́n bá Fàwáàsì níbi tó ti kárí bọnú. Èyí ti jẹ́ lágbájá, kí ló ṣẹlẹ̀? Ó kálàyé, ó kó palẹ̀ fáwọn ọ̀rẹ́ rẹ̀. Pàtí kan nù wọ́n fèsì, kò lè má rí bẹ́ẹ̀. Mami tó ń sọ̀rọ̀, wọn ò jẹ̀bi àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ. Bó ti ń wọ àwọn ẹ̀, àwọn làwọn ń rán àwọn léèwé. Fàwáàsì la ẹnu kalẹ̀, kò lè pàdé. Òun rò bóyá ó ní ó má sọ̀rọ̀. Ó ní mọ́mí èwo, ṣé ìyá tóun ń sẹ́ǹdì owó sí àbẹ́wò? Ó dáa, ẹ̀mí mi náà máa rìn yín, ó wù mí. Kí làwọn ọ̀rẹ́ Fàwáàsì ń ṣe? Kí ni wọ́n ń ṣe tí wọ́n fi ń rówó ilé ìwé san?
Nígbà tí wọ́n ń bá Fàwáàsì sọ̀rọ̀ yẹn, gbogbo ìbéèrè wọ̀nyí kò tiẹ̀ wá sí lọ́kàn rárá pé láti ẹ̀ ti bí wọ́n. Àrẹ wípé èmi náà ṣetán láti máa sanwó owó bẹ́ẹ̀ fúnra lára mi, ẹ mú mi mọ̀nà. Gbogbo nǹkan tí ń jáde lẹ́nu Fàwáàsì rèé. Níbo ni wọ́n mú Fàwáàsì lọ? Iṣẹ́ kíni gan-an ẹni wọ́n ń ṣe ní pàtó? Gẹ́gẹ́ bí mo ti ń bá a bọ̀, ẹ mọ̀ yí pé mo ní ibi tá à ń lọ láṣálẹ̀ tòní kò jìnnà rárá, àmọ́ àwọn àlàyé tí màá tú palẹ̀ ẹni lọ́pọ̀ díẹ̀ tó fi jẹ́ wípé yóò jọ bí ẹni yí pé ó gùn díẹ̀. Wọ́n fi Fàwáàsì, wọ́n mú Fàwáàsì lọ sọ́dọ̀ wọn, wọ́n bá ògbó wọn. Online job ni wọ́n ń pè é. Orí ayélujára làwa ti ń gba ọ̀nà tiwa. Orí ayélujára tóun mọ̀ kò ju kó òun ó bá àwọn ọ̀rẹ́ òun àti mọ̀lẹ́bí òun sọ̀rọ̀. Wọ́n fi pawẹ́wàá, wọ́n rẹ̀rín láàrin ara wọn. Wọ́n ṣàlàyé àwọn nǹkan kan pé nígbà tí ó bá di ọ̀la á mú ọ lọ bìkan, àmọ́ kó tó di pé á mú ọ lọ, ó bá wa múlẹ̀, ó mú nǹkan kan àtàwọn nǹkan kan. Ẹ̀yin lè máa dárúkọ yùn lórí atẹ́gùn, ẹ̀yin náà ti mọ àwọn nǹkan tẹ́ ẹ fi máa ń ṣe é. Wọ́n múlẹ̀ bí tẹ̀sẹ̀ wípé gbogbo nǹkan tí wọ́n ń ṣe lójú Fàwáàsì, ẹ wọ́n ní mú mẹ́mú sí mú kí ni ọmọdé òmùgùn ó ń pè lẹ́fọ̀ọ́. Ṣó rí nǹkan, ṣó oró mi tó mu lálẹ́ yìí? Ó jẹ́jẹ́ wípé gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ ní bíbà yìí tó ṣẹlẹ̀ láṣálẹ̀ tòní kò tún jáde síta toródó táwọn ti dé ni. Wọ́n mú Fàwáàsì lọ́jọ́ kejì, wọ́n mú lọ ọ̀dọ̀ èèyàn wọn. Wọ́n fún Fàwáàsì léyìí tó ṣe é wẹ̀, wọ́n fún léyìí tó ṣe é mu, gbogbo gbẹ́rẹ́ pátá ọ̀nà wọn sí fún Fàwáàsì. Torí nígbà tí wọ́n mú Fàwáàsì dọ́dọ̀ bàbá tí mò ń sọ yìí, tó sì jẹ́ bí ọ̀rẹ́ wọn, bí ọ̀rẹ́ wọn ni.
Torí àáfà lẹni tí mò ń sọ yìí, iṣẹ́ àáfà ló ń ṣe. Èyí tó ṣe é sín wọ́n fún un, èyí tó ṣe é mu ní mímu wọ́n fún Fàwáàsì. Torí àlàyé táwọn ọ̀rẹ́ rẹ̀ kó fún ọ̀rẹ́ wọn tí ń ṣe iṣẹ́ yìí, ó ní wípé bó ti dáa fáwọn yìí bẹ́ẹ̀ làwọn sì fẹ́ jẹ́ orí fún Fàwáàsì náà. Bó ti jẹ́ fún àwọn ìtẹ́ ẹ lò tó fi jẹ́ fún àwọn làwọn fẹ́ jẹ́ kẹ́ ẹ fọ́rí àwọn Fàwáàsì yìí. Ẹ sì mọ̀, wọ́n ní wípé àfẹnitórí rí ò bá rọ́mọ̀ owó nìkan òun náà ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ fún tí ò sì ní gba owó. Ǹjẹ́ ó dáńgbà náà ọ̀sẹ̀ tẹ́ ẹ ní kóun ó wẹ̀ yìí bó o ní, torí òun rí i pé ẹ sáà ń tẹnu mọ́ owó ti dé, owó ti dé, bíi tí bó gan lowó ọ̀hún ti dé. So nígbà tó ti ṣe léyìí, èyí tó kù ní pé kájọ máa lọlé, ọ̀dọ̀ wa ló wà fúngbà díẹ̀. Ó ní kí ni tóun wulẹ̀ ń dúró ṣe ń lé tẹ́lẹ̀, oúnjẹ gan kò fẹ́ẹ̀ fi bẹ́ẹ̀ sí mọ́, ẹ jẹ́ kóun ó dúró tì yín. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ Fàwáàsì bí wọ́n ti ń tẹ ike. Ẹ wò bí n bá ti ń sọ ẹ máa lè bá. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ Fàwáàsì bí wọ́n ti ń ti ẹ̀rọ ayélujára yìí. Òun tẹ́tí ilẹ̀ ẹ̀ pọ̀, gbogbo ẹ̀ ní kí n máa fẹnu pè fún ọ. Fàwáàsì dára wọn, wọ́n dẹni tí ó bẹ̀rẹ̀ sí ní sùn iṣẹ́ yáóyáó ohun tó fẹ́ gbọ́ náà nu. Wọ́n bẹ̀rẹ̀ sí ní jọ ṣe é. Àsọwọ́ Fàwáàsì tó ń jí sówó ju gbogbo wọn lọ. Alẹ́ ọjọ́ tí Fàwáàsì ṣe é, ó ròyìn owó bìtì owó òbítíbitì owó tó gbà lálẹ́ ọjọ́ náà. Ẹ wò ó, ọmọdé ò mọ oògùn nìkan ní ń pè wọ́n ní oògùn tí ò jẹ́ ewé rẹ̀ ló kù kan. Wọ́n ṣe bẹ́ẹ̀, gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní dánmọ́rán. Ọkọ̀ Fàwáàsì kọ̀ kò lọlé, èyí ilé kò pè mọ́. Inú ìyá rẹ̀ ń dùn wípé ọ̀rọ̀ tó ń sọ sọ́mọ yìí ó bà á. Nígbò jẹ́ wípé kò kúkú fẹ́ ṣe. Bàbá rẹ̀ ló tún ń gbìyànjú wípé ọmọ yìí ò tiẹ̀ pè. Bí iṣẹ́ kọ̀ọ̀kan a máa rántí pé kóun ó tiẹ̀ pè láti gbóhùn rẹ̀. Ẹ mọ̀ yìí pé mo sọ tẹ́lẹ̀ wípé bàbá yìí fi gbogbo ara kì í fi gbélé torí iṣẹ́ tíráfù ìníṣẹ́ tí bàbá yìí ń ṣe. Ọmọ kú sóko ìyá ò gbọ́nlé, ìyá ò béèrè ọmọ rẹ̀ wò nítorí wípé nígbà tí ò ti bí lè rí owó ọkàn rẹ̀ ti balẹ̀. Ntí ń jẹ ní o, ntí ń mu ní o, kò kàn án, kò bìkítà. Ọwọ́ wípé kò pe ilé láti béèrè owó, ó ti fi ìyá yẹn lọ́kàn balẹ̀. Gbogbo bó bá ṣe rí ó ṣe kó ṣe é. Àwọn ti rán lọ léèwé, ó ti rán nu. Ẹ̀gbọ́n, ṣé tọmọ bá wá délé ìwé, ṣé gi ni wọ́n ń jẹ lọ́hùn-ún? Ṣé ìwé ni wọ́n fi ń bọ̀ra wọn? Ẹ sì mọ̀ wípé kò sí ní tí níwájú tí kì í lẹ́yìn. Ìtọ́ mú ọ̀rọ̀ àṣálẹ̀ tòní gangan wá rèé o. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ mi. Nígbà tó yá, àwọn ọ̀rẹ́ Fàwáàsì wọn ò ṣàlàyé fún débi àwọn nǹkan kan. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pè lágbà pé a fa ẹni tó bá wọn di iṣẹ́ ó jù wọ́n lọ lójú ẹsẹ̀ láì pé ọjọ́ rárá. Torí wípé ó tún jọ wípé idán yẹn ró lára Fàwáàsì ju tiwọn lọ. Iṣẹ́ náà dáhùn kọjá kà sí nǹkan. Àmọ́ kí ni nǹkan tí wọn ò sọ fún Fàwáàsì? Kí ni nǹkan tí wọn ò sọ fún Fàwáàsì tó bí ìṣẹ̀lẹ̀ talẹ́ tòní? Ẹ wò ó, ẹ jẹ́ n dókè lọ́nà kí n gbé kéde kan àbí méjì. Bí n bá padà dé, ẹ̀yìn nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tí wọ́n kọ̀ tí wọn ò sọ fún Fàwáàsì yẹn, ń wàá yànnà rẹ̀ fún yín. Mò ń bọ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ẹ̀ ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì. Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí gàmú ló ń kọjá lọ sí House.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9 South Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ṣe mí, ayé má ṣe títí ń gbọ́ mi láṣálẹ̀ tòní, ayé má ṣe gbogbo ojú tí ń wò mí, gbogbo olólùfẹ́ Àlẹ́ Ìyámọ̀yé TV and Radio, ayé ò ní ṣe yín, ẹ̀ ní ríjà ayé. Ẹni ìjò dé bá ní pera rẹ̀ lọ́kùnrin. Gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé, ṣe mọ̀ wípé nǹkan tó bá Táyé, nǹkan tí Táyé lò tó jẹ́ fún un, bí Kẹ́hìndé bá lò á máa yíwọ́. Ọ̀rẹ́ mi sọ, èmi náà fẹ́ sọ, o lè gbàbẹ̀ kó o fọ́gbé ara. Bẹ́ẹ̀ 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 ló ti rí. Àwọn ọ̀rẹ́ Fàwáàsì wọ́n kọ̀, wọn ò ṣàlàyé nǹkan tí ó tẹ̀yìn ẹ̀ jáde fún un. Nígbà tó ti jẹ́ wípé ó ti ní bí wọ́n ti ṣe é, kì í ṣẹnu bàbá, kì í ṣẹnu ọ̀rẹ́ wọn tí wọ́n ti mú un lọ ṣiṣẹ́ yẹn, kì í ṣẹnu ẹ̀ ni ó ti jáde. Torí wípé nígbà tí wọ́n ti ẹ̀ débẹ̀ ńjọ́ náà, wọn ò jẹ́ kóun gún lanu débi pé yóò sọ̀rọ̀. Àwọn ọ̀rẹ́ rẹ̀ ní gbẹnu rẹ̀ sọ̀rọ̀ wípé bẹ́ẹ̀ ti ṣe fáwọn tó ṣe jẹ́ fún àwọn, bẹ́ẹ̀ náà ni ti ṣe fọ̀rí àwọn. Ṣé nǹkan tó wá, ṣé nǹkan tí Táyé lò, ṣé tí Kẹ́hìndé bá lò, ṣé kò ní tẹ́? Wọn ò fojú bẹ́ẹ̀, wọn ò fi wò ó. Èyí tí wọ́n ṣe fún Fàwáàsì, tí wọn ò sọ fún Fàwáàsì, lẹ́yìn ìgbà tọ́wọ́ Fàwáàsì tó bẹ̀rẹ̀ sí ní, àwọn ọ̀rẹ́ rẹ̀ ní láti bí wípé ò ṣàkíyèsí nǹkan kan, èyí ò ní pé bíi kíni. Àwọn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bí léèrè wípé ó yẹ kọ́rẹ́ wo ti máa rí nǹkan kan. Ǹjẹ́ bíi kíni nígbà tó jẹ́ wípé òun ò rí nǹkan kan? Ọ̀dàgbà náà, tó bá ti rí nǹkan ọ̀hún fún ara rẹ̀ ló sọ fáwọn. Ọ̀dà kò kọbi ara sí, wọ́n tún jọ ń bá eré wọn lọ. Àmọ́ nígbà tó yá, nígbà tí ó fi di bí ọjọ́ kẹrin lẹ́yìn tí wọ́n sọ ọ̀rọ̀ náà fún tí táwọn ọ̀rẹ́ rẹ̀ bí ní ìbéèrè náà, nǹkan kan ṣẹlẹ̀ sí Fàwáàsì nígbà tó jáde. Ẹ mọ̀ pé ńgbà tó wó ti dé, ó ti dọmọ jayéjayé. Kò sílé ọtí tí wọn ò mọ̀. Wọ́n wá lọ sí òde alẹ́ kan ní ọjọ́ kan. Láàrin èrò ó ní Fàwáàsì ti ń gbó. Irú kí rèé? Láì sajá. Wọ́n ní láti àwọn ọ̀rẹ́ rẹ̀ ní láti gbé dìgbàdìgbà, wọ́n ní láti tì lọ́nù mọ́tò tí wọ́n sì wá lọlé. Kí wọ́n tó délé, gbogbo nǹkan tí ń gbó lára Fàwáàsì ló ti dá. Kí ló ṣe mí? Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ wọn? Bó ni mo ti dénú mọ́tò? Nǹkan tó bẹ̀rẹ̀ sí ní bí àwọn ọ̀rẹ́ rẹ̀ rèé. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń sọ wípé nígbà tá a bá délé a máa sọ ọ́, nígbà tá a bá délé a máa yanjú ẹ̀. Kí ni nǹkan tó ṣe mí? Ṣé bójú agbo la wà? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó fi di pé mo dèrò inú mọ́tò? Ọwọ́ lágbájá rèé lọ́rùn, ìwọ nìwọ náà di òun mú lọ. Kí ló ṣẹlẹ̀? Gbogbo ohun tó fi gbọ́ kò ju bí ìṣẹ́jú 5 péré lọ kó tó di pé wọ́n délé, ó ti dá lé, kò gbó mọ́, ara rẹ̀ ti padà bọ́ sípò. Nígbà tí wọ́n délé, ààrẹ wípé kí ni nǹkan tó ṣe òun tẹ́ fi gbóhùn dìgbàdìgbà kúrò ń bẹ̀ yẹn, ngangan lòun fẹ́ gbọ́. Ààrẹ rẹ̀ ní ń tẹnu mọ́. Bẹ́ẹ̀ làwọn ọ̀rẹ́ rẹ̀ ṣe wípé fóònù rẹ ni ó wò, òun náwọn mẹ́sẹ̀ẹ̀jì kan. Èwo ni mẹ́sẹ̀ẹ̀jì? Àní kí ni nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn? Àwọn ọ̀rẹ́ sáà wọ́n ń yí sọ́tún, bẹ́ẹ̀ ni wọ́n ń yí sósì, débi yìí pé ó ṣàfihàn rèé wo fóònù ọ̀hún. Gbogbo àwọn tó ti dẹdi tó ti dọ̀dí owó lọ́wọ́ wọn pátá, gbogbo wọn ni wọ́n sanwó. Ọmọ kú lóko, ìyá ò gbọ́n lé. Gbogbo àwọn tí Fàwáàsì ti dọdẹ rẹ̀, Kó tó di ọjọ́ náà ní gbogbo wọn pátá, gbogbo wọn pátá, èyí tí ò tiẹ̀ sọ wípé send account number, bí wọ́n ti rí account number rẹ̀ kò yé wọn, kò yí òun gan. Gbogbo ẹ̀ pátá ni ló ti rí owó. Àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n ní láti pe ọ̀rẹ́ wọn tó ṣiṣẹ́ náà fún wọn wípé bí ti Fàwáàsì ṣe yọrí sí rèé o, èyí ti jẹ́ eléyìí lágbára pọ̀, tọ̀rọ̀ táwọn ò tó báyìí, onígbígbó ti jẹ́ láì ṣèwúrẹ́. Ẹ̀yin náà sáà mọ̀ báwọn ti jẹ́ nínú ọgbà, èyí ti jẹ́ tí wọ́n wàá máa ní pé ọ̀rẹ́ àwọn ti ń gbó. Kí ló dé? Kí ni nǹkan tẹ́ ẹ lè wá ṣe sí ariwo nǹkan tí wọ́n ń sọ fún bàbá rèé? Kí ni bàbá wá fún wọn? Ǹjẹ́ àtúnṣe tiẹ̀ wà? Lẹ́yìn ìgbà tí wọ́n sọ ọ̀rọ̀ yìí fún bàbá tó jí ọ̀rẹ́ wọn, èèyàn ń bẹ̀rẹ̀ sí ní bú sẹ̀rín lórí aago. Bẹ́ẹ̀ ni sọ wípé ọ̀rọ̀ tẹ́ ń bó òun sọ yìí kò yí òun, torí kò gbàbí kankan yí òun. Ẹ ti mú yàn wá tẹ́ ẹ ti ṣàlàyé fún wípé nǹkan kan báyìí yóò máa sọ́wọ́ lẹ́yìn ìgbà táwọn bá ṣe àwọn iṣẹ́ yìí, lẹ́yìn ìgbà táwọn bá ṣe fún tán. Ẹ bàbá, a mọ̀ pé nǹkan máa sọ́wọ́, àmọ́ tọ̀rọ̀ tí wọn ò rí báyìí. Bàbá wa ń ṣàkàwé fún yín pé ṣé nǹkan tí ń ṣèwọ inú ìṣọ̀rẹ́ ẹ̀yìn kejì? Ó ní rárá. Ẹ̀ẹ́n, eléyìí tó túmọ̀ sí wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan tí ó máa ṣe oníkálukú. Gbowó Fàwáàsì ṣe yabura tó yamùrà, bẹ́ẹ̀ náà ní nǹkan tí ń ṣe yẹn ló ṣe gbẹnu tán. Ẹ wo, ọmọdé ò débi ẹ̀rù lẹ̀rù ò bá. Bàbá sọ fún wọn wípé kájẹ́ káwọn ó ríra ńjọ́ kejì, wípé ọ̀rọ̀ wà. Kí ni nǹkan tí bàbá sọ fún wọn lọ́jọ́ kejì? Ẹ wò ó, Kó má dàbí wípé mò ń da yín lágara. Bí n bá lè parí ọ̀rọ̀ yìí láṣálẹ̀ tòní, ó súnmọ́. Torí wípé lẹ́yìn ìgbà tí àwọn nǹkan wọ̀nyí ṣẹlẹ̀, bàbá ọmọdékùnrin yìí ó gbé àwọn ìgbésẹ̀ kan. Àmọ́ kó tó di pé á débi ibẹ̀ lẹ́yìn nígbà tí wọ́n dé ọ̀dọ̀ bàbá ní ọjọ́ kejì, bàbá ń jẹ́ kó di mímọ̀, kó jẹ́ kó yé wípé lẹ́ẹ̀kan láàrin oṣù, nǹkan tó sọ Fàwáàsì wò lánàá yóò máa sọ́wọ́, kò sì ní ju ìṣẹ́jú 5 sí 10 lọ. Bó bá ti wá ń sọ́wọ́, tèrò ń pọ̀ tí wọ́n ní irú kí rèé, èwo rèé, kí ló ṣẹlẹ̀? Bójú bá ti pọ̀ sí bẹ́ẹ̀ lówó rèé ó ti máa yàmùrá. Bàbá, ẹ sọ fún mi tẹ́lẹ̀, àwọn ọ̀rẹ́ rẹ ni ó yẹ ó sọ fún ọ. Lágbájá, ẹgbọ́n síbi tí ń sẹ̀yìn náà rèé. Wọ́n ní rárá, irú nǹkan tó ń ṣàwọn kò ẹ wí fún mi bẹ́ẹ̀ yìí tẹ́lẹ̀. Ẹ gbọ́, ta ni sọ̀rọ̀ ẹ̀? Àwọn ò mọ̀ pé tọ̀dọ̀ tiẹ̀, a mọ̀ pé yóò ṣe báyìí, torí tọ̀dọ̀ tàwọn kò lè tó báyìí rárá. Bó wá kí wàá lòun fi sorí títọ̀dọ̀ tòun fi lágbára tó tó báyìí, kóun ó máa gbó. Ìtúyẹ́ wípé òun ò mọjọ́ tó lè jẹ́ débi pa òun ò ní wípé kóun ó mọ̀ bọ́ọ̀tà nù lẹ́jọ́ náà. Wọ́n tún wá ní wípé àárín èrò ló ti máa sọ, àárín èrò ìní ó ti máa ṣe, torí iye ojú tó bá wò ó bẹ́ẹ̀ náà lè ro lówó rí ó ti máa yàmùrá gbogbo ẹni tó bá. Ẹ wò ó. Ó dà, ǹjẹ́ kínní yìí, ǹjẹ́ ó ní àtúnṣe àbí ọ̀nà àbáyọ? Bàbá fún lésì wípé ọ̀nà àbáyọ wà. Ọ̀nà àbáyọ tó wà ní wípé ó sọ pé ò ṣe mọ́, ò ṣe mọ́ náà ní ọ̀nà àbáyọ, ó sì wọjà. Ǹjẹ́ nǹkan tẹ́ ẹ pè lọ́nà àbáyọ rèé bàbá? Òun ò ṣe mọ́, òun ó sì wọjà, eléyìí ò wá pọ̀ jù. Òun ò ṣe mọ́, ariwo ọjà wíwọ̀ ti jẹ́. Bàbá, eléyìí tẹ́ ẹ sọ yìí lágbára, kò sí nǹkan kan tóun lè ṣe sí i, torí ẹ̀ ló jẹ́ kóun tún sọ ọ̀nà àbáyọ kan ṣoṣo tóun mọ̀ fún. Ó dà, òun ti tẹsẹ̀ bọ ilé yìí ná, òun lòun ó mọ bóun ó ti máa ṣe. Àmẹ́yìn ọ̀rí òun, àwọn ẹ ní láti bo òun láṣìírí tó pọ̀, torí wípé òun ò fẹ́ jẹ́ káwọn jọ máa jáde papọ̀. Wọn láwọn ò lè tẹ́lẹ̀, àwọn ò lé ọ tẹ́lẹ̀, torí ọjọ́ tírú nǹkan báyìí bá sọ òun wò, ẹ lè tètè gbé òun dìgbàdìgbà wọ. Àmọ́ nígbà tó yá, òkìkí ọmọ yìí ó kàn délé, kò tiẹ̀ kàn ní ti láburú, ó kàn délé wípé ọmọ yìí ti ní burúkú owó lélé ẹ̀kọ́. Ó kàn dọ́dọ̀ ìyá rẹ̀ ńbàdàn, ó kàn dọ́dọ̀ ìyá rẹ̀ níbi tó gbé ń ta wóróbo rẹ̀ ní Sanyo. Inú ìyá rẹ̀ dùn púpọ̀. Àṣẹ tóun ò bá tì í, àṣẹ kò tiẹ̀ ní wọ ọ̀nà àbáyọ sọ́rọ̀ ara rẹ̀. Ṣé bóun sọ náà, òun sì máa sọ, yóò máa yí òun. Àní tá bá ti lọ ilé ẹ̀kọ́, owó ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àwọn ọmọ náà máa ń rí owó. Ìyá pe ọmọ rẹ̀ láti gbóhùn rẹ̀. Ẹ̀lú lágbájá, ó bẹ̀rẹ̀ sí ní kíní mẹ́sàn-án mẹ́wàá. Bẹ́ẹ̀ nìyẹn náà ń dá lóhùn. Òun tiẹ̀ tí lóhùn ó wàá wò yín jọ́ kan. Rí dájú wípé o wá wo òun, rí dájú wípé o wá wo òun. Òdàgbà náà màámi, tá bá ti tó bá ti di wíkẹ̀ndì tí ń bọ̀, wíkẹ̀ndì yìí, màá rí i dájú wípé mo yọjú sí yín Ìbàdàn.
Nígbà tọmọ náà lọlé, ọmọ àwọn ọ̀rẹ́ rẹ̀ méjèèjì ọ̀hún wọ́n dìjọ lọ síbẹ̀ ni. Ọkọ̀ bọ̀gẹ̀nẹ̀ ni wọ́n gbé délé. Ọkọ̀ ọlọ́yẹ́. Káàbọ̀ ọmọ mi. Èwo nù àwọn ọ̀rẹ́ rẹ ló wá? Oore kékeré tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ ṣe nìyẹn mọ́ mi. Ẹ́ èmi nìkan tán. Inú ìyá rẹ̀ dùn, ó fò fáyọ̀. Ó fún ìyá ẹ̀ lóbìtìbìtì owó. Àní fojú sunkún ọmọ ẹ̀yìn abiyamọ tí ń gbọ́ mi láṣálẹ̀ tòní. Wọ́n lọ, wọ́n padà sílé ẹ̀kọ́ ńjọ́ náà. Wọ́n ní láti padà sílé ẹ̀kọ́ níjọ́ tí mò ń sọ yìí. Àmọ́ lẹ́yìn ìgbà tí wọ́n padà, ìyá pe ọmọ rẹ̀ nígbà tí ó fi di alẹ́. Torí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí ọmọ náà tó fún ìyá rẹ̀ lówó. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ wò ó, tó bá di ọjọ́ ìṣẹ́gun Tuesday ọ̀sẹ̀ tí ń bọ̀, èmi náà ní màá wá sórí ètò yìí, ẹ̀yin náà ní sì máa bá. Mo fi ń dá yín lójú wípé ibi tí mo fi tì sí lẹ́ṣàlẹ̀ tòní òun ní ti gbé lọ́jọ́ ìṣẹ́gun Tuesday tí ń bọ̀ lọ́nà. Ẹ wo, ayé pé gbà lóòótọ́, ó kàn jẹ́ wípé ẹni tó kàn nìkan ń ló mọ̀. Lórúkọ gbogbo àwọn tá a jọ ṣe ètò yìí láṣálẹ̀ ti tòní, lórúkọ amójú ẹ̀rọ fún sáà tá a wà yìí, lórúkọ olóòtú ètò yìí, lórúkọ mi bá mi àgbà ìyámòye fúnra wọn. Ẹ wò ó, à ń lọ lónìí, ìfi yín sílẹ̀ sínú ìbànújẹ́, ìsìsẹ́ tán àti bá yín nínú ìbànújẹ́ bódò ọ̀sẹ̀ tí ń bọ̀. Alámẹ̀dọ́ ọmọ Àrẹ̀mú ló kọ tèmi jẹ́. Àpáàdì tó kọjú sógiri tògiri náà ní í ṣe. SMD ń bẹ́nu kulu pẹ̀lú mi láṣálẹ̀ ti tòní, àjọṣe ni. Wálé kádàrá. Ara ní ń wò mí, ń sọ mi lójú, bẹ́ẹ̀ ni ń sọ mi lẹ́nu. Mo ní jíjà ń bẹ́nu kulu pẹ̀lú mi, olójẹ́ kẹ́ ẹ máa rí mi wò ketekete láṣálẹ̀ ti tòní. Nǹkan ò ní ṣe yín, nǹkan ò ní ṣẹ̀mí yín. Lágbára Ọlọ́run ọba mi Elédùà. Ẹ wò ó, à ń lọ lálẹ́ tòní, à ní lọ àlọ́ dé. Ọlọ́run ọba mi ò ní sọ wípé òkú ní ṣèlérí. Ayé pégbá lóòótọ́ o, ṣùgbọ́n ayé ò ní ṣe mí, kò ní ṣe ẹnìkọ̀ọ̀kan wa. Ire o.